Fàálù lè má yòrí. Pàtẹ rírun nǹkan bẹ́ẹ̀ tá ń sọ̀rọ̀ pẹ̀lú.
Ah, ó ṣàbíàmọ́.
Kò dẹ̀ ní dá fún ẹ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀.
Má ti ṣaláìsí.
Èèyàn máa burú.
Láàgbé torí pé mi ò sunkún sọ́dọ̀ Ọlọ́run láti jẹ́ kò jẹ́ kọ́ lọ́mọ pé nǹkan tó ń ṣe mí tẹ́lẹ̀.
Tó ṣe eré ìfọmọ lọ́mọ. Nǹkan tí máa ṣe inú mi ló máa wà.
Ó dà pé o ní mission bíbá.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ah, má dẹ̀ fìyà jẹ o.
Irú àwọn kan báyìí ò kì í ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀.
Wọ́n náà fẹ́ bá tiẹ̀ jẹ́, wọ́n kúrò lẹ́wọ̀n tún fẹ́ sí bíbá.
Oyin òtútù o, láì ṣàdìyẹ.
Ṣé wọ́n sọ pé kò kì í ṣọba àká ni? Ẹ ṣé orí la máa sọ pé lòun ṣe báyìí?
Mo mọ̀ máa sọ nǹkan kan pa ẹni because olórí burúkú èèyàn ló máa ríru bill yẹn tó dẹ̀ máa ready láti san.
Àwọn ènìyàn inú tútù la ní.
Ẹ bá ti mọ̀ bẹ́ẹ̀ ní tí ẹ má jẹ́ kẹ́mi fẹ́ fi panú o.
I have a question for you.
Go right ahead with your question, man.
What have I done to deserve you?
Àṣírí ńlá ni àfa fún mi.
Èmi Ṣẹ̀kí, ẹsẹ̀ mi gùn bíi rélùwéè mi.
Oyin, what's that noise about?